Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. A tún kí yín káàbọ̀ sórí àkọ́tún bó ṣe ń lọ níkànnì Àwarawa TV, níbi tá a ti máa ń fún yín láwọn ọ̀rọ̀ gbogbo tó jẹ mọ́ ọ̀rọ̀ tó ń lọ, yálà lórí ọ̀rọ̀ òṣèlú ni gẹ́gẹ́ bí ìṣe wa, tàbí lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Ọ̀rọ̀ tó ń lọ fún ti àsìkò yìí, update ni o, update la fẹ́ fún yín, torí etí tó bá gbà lọ, ó di dandan kó gbá bọ̀. Ṣé ẹ rántí ọ̀rọ̀ Dr. Fẹ́mi? Dr. Fẹ́mi tó jẹ́ pé wọ́n fẹ̀sùn kàn, torí àti lè fìdí ẹ̀ múlẹ̀ pé bó tilẹ̀ jẹ́ pé àwọn ẹ̀rí lóríṣiríṣi wà, ṣùgbọ́n ẹ̀sùn la ṣì fẹ́ máa fi pè é ná, wípé wọ́n fẹ̀sùn kàn pé níṣe làwọn jẹ́ onítìbí give away, tó jẹ́ pé àpólà àwọn báyìí kò sọ́wọ́ ẹni tí wọ́n lè gbélé pé ṣá máa bá mi tọ́jú ẹ̀, tó jẹ́ pé báwọn bá ti ki àwọn ọmọ kéékèèké mọ́lẹ̀ báyìí, idán ń lọ lóríta mẹ́ta ni. Tó ọ̀rọ̀ ti dé ọ̀rọ̀ ilé ẹjọ́ báyìí, tí wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ ẹjọ́ ọ̀hún. Ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé nísànsán trial wọn máa bẹ̀rẹ̀ ní on the 19 àti 21st of December ọdún tá a wà yìí. Wọ́n ti ní kí wọ́n gba béèlì wọn, àmọ́ síwájú àkókò tí gbogbo gbígba béèlì wọn á fi wáyé, wọ́n ní kán sì máa rọra gbatẹ́gùn, kán máa jẹ̀wọ́ aráṣàn ní kirikiri ná. Ṣe mọ̀ pé bí nǹkan bá ṣe ń lọ náà ló ṣe yẹ ká máa fi tẹ́yìn èèyàn wa létí lórí ìkànnì Àwarawa TV. Ibi lè ṣoògùn bá a ti wáyé páàrí láàrí, béèyàn bá sì mọ gbogbo wàhálà ayé yìí téèyàn mọ̀ ọ́ dàrú dàpọ̀, bọ́lọ́run bá sọ pé ó máa tó, máa tó náà ni. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo àwọn tán dìde, pàápàá Gistlover tí ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó máa bọ́ síta. Bẹ́ẹ̀ sì rèé, ọ̀rọ̀ sì ń padà bọ̀ lórí Adétóun o, Just Adétóun. Ẹ̀yin èèyàn wa, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ sì máa padà dórí ọ̀rọ̀ Just Adétóun tá a máa mú wá lẹ́kùnrẹ́rẹ́ lórí àwọn ìwádìí táwa náà ti ṣe níkànnì Àwarawa TV. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. A kàn ní ká fún yín l'update lórí bó ṣe ń lọ náà ni. Ẹ kú ìkàlẹ̀.